Afternoon, my beautiful dollars. Here's your girl Alfatia. Ẹ káàsán ẹ̀yin olólùfẹ́ mi káàkiri. Alfatia rèé ń bíbá yìí o. Mo fẹ́ polówó àwọn aṣọ kan tó fine fún yín tí mo ṣe gbà. Ẹ dẹ̀ má bínú sí mi púpọ̀ jù nítorí wípé mo wà camera shy gan ni. But màá try ẹ máa rí more of this lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
For a lot of people, this is the very first time they are hearing Alfatia Adufe Irorunola speak. Though this is not the first time she's advertising. In fact, if you go to her page, almost every day. In fact, we can say she posts daily. But what she posts is just a video of herself, her beautiful, demure self, showcasing her shop and the items which she sells, high-end lace materials. Àwọn materials tó jiná, tó wọná. But most times she does that without speaking. But now she has decided to turn the wheel as an entrepreneur to say, ẹ jẹ́ káwọn èèyàn máa gbóhùn mi, ohùn mi tutù, ojú mi ṣe é rí, ṣọ́ọ̀bù mi ṣe é yangàn, iṣẹ́ ọjà tí mò ń tà yìí ó ṣe é ṣe, mo dẹ̀ ń ṣe bí ìyá mi ṣe gbélé mi lọ́wọ́ tí mo dẹ̀ lè gbé lọ́mọ lọ́wọ́ ni. Because on this platform, when it comes to women and their jobs or their trade or the business that brings food on their table, we know they joke with her, regardless of one on one that a lot of women decide to do. We know about obìnrin la ní wọ́nranwọ̀nran lọ́wọ́ sometimes, but when it comes to what we trade in fact, kó máa ta pure water, in fact, kó máa ta gúgúrú, as long as it's your hustle, ó lè ló bọ́mọ jẹ́. So any woman that decides to say, okay, this thing I want to sell it, I want to make profit from it, I want to consistently market my brand, we will encourage. So we are glad that for the first time, Alfatia has decided to say, we are going to be seeing more videos. I will have played more part of the videos because she did explanations of the Swarovski beads on the some of the fabric, the fact that some fabric that she's showing here is they are exclusive to her. Yes, so Thomas sọ pé the kind of trade wey family member dey do, wey mama dey do, wey come put the eye of a pikin inside. Hmm? When the pikin now decide to do and has been doing it for over a decade and is making a huge success of it. Alfatia is a classic example. Yes, we know she schooled abroad for her university education and she's from a prominent Shell family in Lagos, Nigeria. But àwọn tó jẹ́ Lagosian gangan gangan, one of their trade tó ń ṣe, tó ń mọ̀ ṣe, tí ìrandíran wọn ti ń ṣe, kójú tó là báyìí níṣẹ́ lace títà. Bẹ́ẹ̀ ni. And while some don't have maybe the luck of their children taking on their trade, when our children decided to put body for our trade, it makes us happy. Wọ́n máa sọ wípé iṣẹ́ tá máa ṣe tá máa fi lọ́mọ lọ́wọ́ ni kí Ọlọ́run bá lọ́wọ́ wa. Kọ́lọ́run má jẹ́ kí ojú wa rọ̀rùn gàndàn sí àwọn iṣẹ́ tí ò ṣe é sọ síta, láwọn iṣẹ́ tí ò ṣe é fi lọ́mọ lọ́wọ́. So I'm sure Alfatia's mom will always be proud of her that, ah, my daughter, thank you so much. Oh, bójú mi jẹ́ iṣẹ́ tí mo gbélé ẹ lọ́wọ́, òun ṣe, òfin lálùbáríkà, òfin lówó, ó fọpọlọ ṣe, and you're doing great. Àdúrà wa ni pé gbogbo àwa òbí pátápátá tá à ń ṣiṣẹ́, tá à ń làkàkà lójoojúmọ́, iṣẹ́ tá à ń ṣe, kọ́lọ́run jẹ́ ká ṣe ká ṣe yege, ká fi tọ́mọ, ká fi lọ́mọ lọ́wọ́, kọ́mọ tún ṣe kíni, kó tún la technology mọ́, kó tún modernize ẹ̀, kó tún gbé fáyé, because ìrandíran àwa Africans là ń wọ lace, a dẹ̀ máa wọ̀ lọ náà ni. And it's according to your gẹ́gẹ́gbẹ́, but for Alfatia, she sells mostly premium and exclusive laces, premium àti exclusive laces tó jiná tó gbẹ gan. So it's just a beautiful thing that she decided to put herself out there and to do what she's got to do. And so a lot of our fans were really excited to be like, hey, mama, now this voice you don dey hide since, when you don't want to hear your voice. Ah, bring it on, bring it on, bring it on. We love to hear this voice. Because be doing adverts and be talking to us. If you want to watch the full video, you can go to our page, this particular video, and the comment section there, where people were really happy and excited to be like, ah, mama, this one where you stay also, fry also will be your dodo, and all of those kind of lovable, likable comments. And one thing you can't take away from Alfatia is people love Adaku. Ah, people love Alfatia Adaku.
In fact, some people pray that Ọlọ́run, irú sùúrù tó fún Alfatia, irú maturity tó fún Alfatia, irú owó tó fún Alfatia, fún mi ní version ti tèmi tó máa jẹ́ àjẹmọ́nú fún mi. Ṣe mọ̀ pé èèyàn kì í fi ọ̀rọ̀ ẹ̀ báwo ló máa ń sọ ná, ọlá ọlọ́lá tọrọ, because o mọ̀ bóyá ọlá tó fẹ́ fi tọrọ yẹn, bóyá tiẹ̀ gan ó máa multiply in 10 times than tẹ́ni yẹn. But èèyàn máa ń bọ́ oníre dunnú ni. Èèyàn á dẹ̀ bọ́ lọ́hùn pọ́ lọ́hùn ti tèmi náà tó mọ̀ pé ó tọ́ sí mi, tó mọ̀ pé mo deserve, tó mọ̀ pé ó fẹ́ fi ṣàánú mi, kó ló wá fún wa. It's always very good and encouraging. This is 2025. It is not the time that somebody will be begging another woman to go and work, go and do business. Nobody dey beg anybody now. The level of awareness and the level of information, the volume of information online and offline now is enough for someone to find his bearing and start doing something and be consistent at it and make a success of it. The only thing we can do as women right now is to support and encourage each other. But if somebody can't dey there, they wait for person make e preach for am to also. Ojú abo. Ojú abo. A lot of women now have turned their energy to their children. If marriage no work or marriage get challenges, instead of you to become the gbolugi for the society or online, you could just do it and channel your energy to your children, to people who are paying attention to you. You work on yourself, you heal when you have to, and you face your hustle. One hustle no dey pay again these days. Eh? You have one, just like Fatia, who is known for exclusive fabrics. She also has Angela Bakeries. In fact, days ago, she was at the party, and now she herself used her bread do souvenir. And she also does it for other people. Ha! This is ọmọ onílé ọlọ́nà tó bọ́lá ńlé o, tó tún ṣiṣẹ́ kún yín owó tó bá ń lé, hustling. So what is the excuse of ọmọ tí ò bọ́lá ńlé? God no go shame us. Let's quickly go into a comment section to read a few comments that people dropped there. Somebody said, "I don't know you from nowhere, but I just love this woman." Then two people concurred, saying, "Me too." Another said, "Not only you." Another said, "This is your voice, very rich, clear, soothing, and warm. Atajereo. Please do more voice over." Another said, "It's the way I'm smiling when she said, shop mommy mi lẹ́kọ̀ọ́." Another said, "Oh, is this voice for me?" Another said, "Bẹ́ẹ̀ni, loud it, your mommy na legend o, ó ti pẹ́ for mọ́ṣáláṣí Jímọ̀, ọmọ bíbí ire kò ṣeé fowó rà." Oh yes, oh yes, ẹ̀wọ̀n tó mọ̀ ọ́ mọ̀ mọ́ṣáláṣí Jímọ̀, ibẹ̀ ni madam sọ̀kalẹ̀ sí tí wọ́n ń ṣọlá wọn. Another person said, "Àtàjèrè ọjà láṣẹ Èdùmàrè, àmín." Another said, "This is marketing done differently. We, your fans, have been eager to hear your voice. Your customers even more. Your voice is so calming, though it's obvious you are camera shy. Àtàjèrè ọjà o." Another said, "Alfatia," with laughing emoji. I just love her comment section. It's always love, love, peace, calm, you know, that minimal gbasgbos. And even she said, she don't be gbasgbos person. Another commenter said, "Alfatia, voice for the voiceless. You have nice, sweet voice." Another said, "Wow, beautiful fabric and beautiful voice. First time I'm hearing your voice. Do more of this, Mama Anjola." Another said, "Abeg, don't buy me with laughter, o àbúrò mi ọ̀wọ́n." Another said, "See me smiling to the beautiful voice like Momo, ọmọ bíbí ire kò ṣe fowó rà." Another said, "You tried, oh, ìyá aláṣọ àsìkò, but next time don't mix English and Yoruba together at all." Another said, "Nice voice, but it's shy. Alfatia, Mama Anjola. How much is 5 years, please? Àpamọ́wọ́ owó àtàjèrè ọjà. We love the voice. Very calm and very demure." Another said, "I'm your customer. I love your voice. See lovely voice. Don't be shy, baby girl." Ló bá tán. Another said, "Loving this. This is the first time hearing your voice. This woman is gold. Lovely advertisement and lovely voice." Biko no, you can go to our page to read the comment. But the beautiful thing, well, maybe some of us have heard her speak before. If you check YouTube, the video, I think the an interview she did then before the marriage had issues and Emanuela came in. She did an interview. It's on YouTube. I think you can only find about one or two of her video. Most of the other videos you see her and she doesn't speak. Maybe she's in the party, having fun, dancing and all that. You know, she sells aṣọ àsìkò, aṣọ fáwọn tọ́lọ́run gbà fún, Tọ́lọ́run ṣẹ̀ máa tún gbà fún àti tọ́lọ́run máa gbà fún ló ń tà. So you either fall into that category pé ẹ Ọlọ́run máa gbà, tí ò bá tí ì lówó lọ́wọ́ láti lè ra irú exclusive fabric báyìí, Ọlọ́run máa gbà fún ẹ. Tó bá dẹ̀ pé wọ́n tó lè afford ẹ̀ náà, Ọlọ́run gbà fún ẹ. Tó bá yẹ pé wọ́n náà tó pray pé ó máa tún ní síwájú sí síwájú sí, Ọlọ́run túbọ̀ máa gbà fún ẹ ni. So it's a beautiful thing to hear her voice. Keep selling, and this is an encouragement to every woman. No be shy. Don't be shy of your hustle. Oh. Carry your hustle for your head. Do your marketing. Bring out your goods. Sell them shamelessly. Don't be a liability to anyone, even our children. Eh? From your larondo, start teaching them financial independence. Teach them business, teach them how to make things, teach them how to be creative, teach them how to make money. Ẹ kojú àwọn ọmọbìnrin wa sọ́nà. Unlike when we were growing, our parents would say, tó bá lọ ilé ọkọ, tó bá lọ ilé ọkọ. We are not telling our children that anymore. We are praying for them that they will find the right spouse. We are teaching them morals, teaching them values, teaching them self-awareness, pumping a lot of love, being loved at home into them, and more importantly, as they grow up to be adults, to understand the importance of financial literacy. Láti mọ̀ wípé gbogbo nǹkan tá à ń lò láyé, bá ṣe ń jí lójoojúmọ́, à ń lówó. Bẹ́ẹ̀dì tá a sùn sí, a ti sanwó fún la fi rà á. TV tá à ń wò, a sanwó fún la fi rà á. Toothpaste tá a fi ń fọyín, company kan ló ń produce ẹ̀, a sanwó fún ní àlọ́jàgbà. Bá àfọwọ́rà náà, èèyàn kan ló rà á. So we have to understand the technicalities and help our children be financially independent first before they think of jamming body with another person. May we not fail in our parenting journey. So it's a good thing one more time to, I think it's a good day for celebrating a woman showcasing her whatever. In our own case, it's fabrics. I don't know what you're selling. Don't be shy. Don't be discouraged. If you don't have money for Instagram, Facebook ads, look for platforms that can help you market, or ṣáná sí kó style jai. Tó bá dẹ̀ sí lówó influencer, go for influencing, and keep selling your market. Coca-Cola sef still dey market, still dey do adverts. So what is your excuse? Thank you so much for watching. Have a beautiful day ahead. Bye for now.